He was introduced to the DSP in charge of that team, and then they took him to the OC, the officer in charge of that particular department tí wọ́n ti ń ṣe case yẹn, which of course the OC is working, is connecting to the AIG. And then he made some series of stuff and they corrected him. But the most important thing is that they've shown him that this is the step. Look at what you have done. Everything. Wọ́n ní kọ́ gbọ́dọ̀ ṣàlàyé lẹ́nu kó fojú rí gbogbo ẹ̀ fún rẹ̀. Èmi tèmi dẹ̀ pariwo síta tí mo gbogbo síta nígbà tí warrant jáde, tèmi yé mi torí lábẹ́ bó tilẹ̀ wù kó rí. The police are working well, but I know some Nigerians, they love to go and influence the police wrongly, even after they've done the right thing. So, èmi ò lè jẹ́ kó ṣe kí ni, I'm an activist. This is not just a civilian to civilian matter. This is a public matter. So, àwọn ìgbésẹ̀ kan wà tó bá ṣe ń pẹ́ wọ́n bá ṣe ń fò ló gbọ́dọ̀ máa sọ òkú ẹ̀. So, and that is what I'm doing. Well done, sir. So, he has been sorted, that has been sorted. But of course, I made it known to him there before the police. And a petition we're going in against Larry Omodia for his criminal defamation, his fraud, and using of an unregistered NGO to operate, which is a serious criminal offense in Nigeria. And then the proofs are there. All of you can see. Gbogbo ẹ̀rí yẹn wà níta. So he needs to pay for his crime and he should be stopped from parading himself as an NGO. He needs to be stopped. So we're going to be going to court against him to ensure that they stop him fully from parading as an NGO. Irú yìí tó lọ sí Kẹrẹ́ tó lọ oye yín, it's going to be stopped. It is not representing the human rights community well. It's an embarrassment. It's a criminal offense. It's not acceptable. If you want to register, the registration is not just a walkover. Tó bá lọ fẹ́ register fẹ́ jẹ́ NGO, only time we first apply properly. Then your board of trustees are very important because the public must be able to have hold you accountable. And it is your board of trustees that the CAC will have to scrutinize on behalf of Nigerians. That àwọn tí ó fẹ́ dá iléeṣẹ́ ilẹ̀ yìí, àwọn tí a lè gbẹ̀rí wọn jẹ́, tí wọ́n jẹ́ ẹni iyì, ẹni ẹ̀yẹ ní society. So that being said, you have not gone through this whole process of scrutiny. You have not gone through this process of scrutiny. The CAC have not gone through the process of checking that the owners of this NGO are qualified, honest, upright citizens. That is when they will give the certificate. And again, you have to go to EFCC and apply for SCOM, the certificate. And then they will also vet your board of trustees. That is the essence of the registration. Registration is not just I search on internet, I want to register. You now do a search. He's presenting his search form tó kàn fi search orúkọ méjì tó gbé lọ pé ẹ bá mi eléyìí jẹ eléyìí jẹ èwo ní kí n lò ó wá ní o ti ẹ̀yẹn lọ o ti approve. He lied. He will need to come and prove that again. So I am not persecuting anybody. He started with the old stuff attacking me. He started like the only one. He started like he's the one that is upright, that I am not doing the right thing. He started by calling me names, that I lied, that they are not after my life, they are this, that I didn't go to this, that I don't, there's no warrant of arrest, that is Sakamaje, that I can't go to the border, all sort of things. Èmi ò mọ ohun tá a jọ ń ṣe papọ̀. I have said it repeatedly. I am not in competition with anybody. But unfortunately, àṣé ẹni tí ò tiẹ̀ sí mbẹ̀ rárá, it is actually, he has committed a serious crime and there are evidence. If you go and search on CAC portal, you can never find Larry Omodia, justice for Kinikan. For, no, he has committed a crime and he has been able to impersonate the CAC by acting. So we're going to be joining the CAC in suit. We're going to be joining them in suit. They have to come and, you know, where did you give him the approval? And CAC will testify, no, fún ní approval àti ẹ̀mọ̀ ó ti ẹ̀ register o, òfegè ni o, a lè yí adájọ́ dáadáa. Then next time, they won't toy with somebody like me. Gbogbo pátákó tó ń ṣe lórí social media yẹn. Oye, yeah, of course, we are petitioning the EFCC, CAC, and we are petitioning the AIG today.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni máa dé tí máa dẹ̀ fún yín ní proof ẹ pé mo ti mú level lẹ́sìn ibi mẹ́tẹ̀ẹ̀ta. Èmi ò ń ṣeré, I no dey joke, kò sáyè rándanrandan. So from there, kọ́lọ́ọ̀bá kó lọ́rẹ̀ mi wá, kó fún wa lẹ́mìí gígùn. Níjọ́ míì, people like that, they need to be kept in their place, and gbogbo ọ̀rọ̀ tó pamọ́ mi, he will need to prove it in court. Civil suit kò lówó, but tí má lè rí nǹkan tí mo lè tà, tó bá ti dájọ́, tá lè bù sólà rẹ̀, má gbà yẹn. Ó yẹ yín, Ọlọ́run kọ́lọ́ bá mi ṣe kó ṣáà má sá lọ. So that is just the update I've given to you guys, and then please do not forget that on the 27th we're coming out, and we're coming out good for justice for Mohbad. Kí ni ẹ fún ta ni? Ṣé mi ní ṣe ìjọ yẹn? Okay, that work. So my lawyers are coming now, and then they're going to be filing the petition first at so that's just the update. You can just sit on social media and be running your mouth. Nobody is above the law. Kò dẹ̀ síbi téèyàn wà tọ́wọ́ Ọlọ́run ò dé. Àfẹni tí Ọlọ́run, ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì lè dá. Ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá onítàn. So èmi ò ń kọjá yàrá mi. I only stand by what is right, and I've just said it, and I said it to his face. Àánú mi dẹ̀ dùn pé fúnra ẹ̀ ló fẹsẹ̀ rìn wá, torí I don't know his house address. I was able to force the house address out of him so that I can be able to pursue both civil suits. So we're going to be suing Larry Omodia as well as the Corporate Affairs Commission. He has been parading himself, he's not true. So they will distance themselves with him. They will have to do that. So that's the update. And then on the other ones, update is coming on those ones too later. So guys, fọkànbalẹ̀. Like I said, I'm not a blogger. I'm doing my job. Of course, every other person, gbogbo wọn ló máa gba aṣọ wọn. Oye, nọ́mbà máa bá gbogbo wọn. Kò sí ní tó fẹ́ fi kún. Mi ò, I'm not, mi ò bá wọn ṣe rivalry, mi ò ṣe dọ̀tí. So, and it became an umpire, I don't know. So
Alẹ́ yóò start iṣẹ́, ilé yóò start. Ẹ dàbà àwọn bàbá bíi màá tó dínà àwọn gbogbo ìpè Túndé. Tàbá tẹ̀lé tí tàbá ti ṣe yẹ Lexus yẹ kó kúrò bẹ́ẹ̀.
So that's the update, guys. Thank you for supporting Break the Silence Foundation. Thank you all. If you have any questions, let me bring people up. I want to ask questions. It's pretty. Ṣé kí ni lójú kí ni lo? Ah, yẹ kó clear now. So you can wait on his page to give you updates. But until to share, let me talk from here.
Yomi, fún wọn ní pressure, fún wọn ní pressure. I trust you.